Bùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Àwọn ọ̀rẹ́ méjì kan wà, ẹ dákun, ẹ ní èjì ẹ̀wá kọ́rọ̀ lè bá a yá òun láṣẹ. Àwọn ọ̀rẹ́ méjì yìí, Ọ̀dẹ́gbèmí àti Ọládìtì, wọ́n jẹ́ ọdẹ tí ọdẹ ẹran tí Yorùbá bá gbájúwe ọdẹ gẹ́gẹ́ bí ọdẹ ẹran jẹ́ ògbójú ọdẹ tó jẹ́ wípé bí wọ́n bá fẹ́ dẹ̀gbẹ́ ẹ̀wà wá, mo ti ṣàlàyé ọdẹ ìgbẹ́ ẹ̀wà wá rí, ìgbẹ́ àjùmọ̀dẹ fún ohun pàtàkì. Irú ìgbẹ́ yìí tí wọ́n bá pa ń bẹ̀, nǹkan tó bá jẹ́ àfojúsùn tí wọ́n torí ẹ̀ pé ìgbẹ́ dídẹ òní wọ́n lò nǹkan fún. Bóyá bọ́mọ ọba bá fẹ́ ṣègbéyàwó láti fi pa ẹran tí wọ́n fi ṣàlejò, bóyá bólú ọdẹ bá fẹ́ ṣe nǹkan, irú àwọn ìgbẹ́ yìí, ìgbẹ́ àjùmọ̀ lọ òní ìgbẹ́ ọ̀wàwà. Wọ́n yìí sì ṣàdédé pe ọdẹ kúẹ́kúẹ́ sẹ́gbẹ́ ẹ̀wàwà náà. Àwọn ọdẹ tí wọ́n bá lóko tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ọdẹ tó gbójú òní wọ́n máa ń pè láti ìletò sí ìletò, láti ìlú sí ìlú. Ó ṣe wọ́n pe Ọ̀dẹ́gbèmí àti Ọládìtì, gbogbo wọn àwọn méjèèjì náà lọ́dẹ tó gbójú. Wọ́n pè wọ́n bí wọ́n lọ dẹ̀gbẹ́ ẹ̀wà wá nílùú Ayédùn. Bí wọ́n ṣe wá dé ọdẹ ẹ̀wà wá tí wọ́n dọdẹ yìí, odidi òṣùpá kààbọ̀ ló gbà wọ́n tí wọ́n lò nínú igbó kí wọ́n tó padà dé. Bí wọ́n ṣe padà dé, Ọládìtì sọ fún Ọ̀dẹ́gbèmí pé bóun ṣe wà, bóun ó bá tiẹ̀ tún dẹgbó mi, ó dẹ́yìn ọ̀sẹ̀ kan, òun ó tiẹ̀ fi ọ̀sẹ̀ kan, òun ti bẹ aya òun kó bóun jáwọn ewé ewébà kan kóun ó fi lò ó. Ọ̀dẹ́gbèmí ni a òṣùpá kààbọ̀ lásán la lónú ìgbẹ́ ló ń ṣe bí ẹni pé bẹ́ẹ̀mí rẹ ti re igbó oṣù 3 tí ó sì ní amọ́rẹ́rẹ́ gbòmí lẹ́yìn ìgbà náà. Ó ní lóòótọ́ ni ara mi ṣe oṣù 3, ó sì tún lọ ìmí lẹ́yìn ìgbà náà. Àmọ́ eléyìí bí mo ṣe dé ara mi ò jọ pé èyí tún lè ṣe lọ ìmí lójú ẹsẹ̀. Àti pé látìgbà tí mo ti dé ni bàbá mi ti jẹ́ kí n sọ fún mi pé mo gbọ́dọ̀ mọ̀ ní lọ́kàn pé ojoojúmọ́ lọ́jọ́ orí mi ń lé sí i. Nítorí náà ojoojúmọ́ náà ni mo gbọ́dọ̀ mọ kíyèsí ara mi láti mọ fún ara nísìnyí láwọn àsìkò tó bá yẹ. Ṣe lọ́dẹ́gbèmí bẹ̀rẹ̀ sí ní yọsùn tí Ọládìtì pé ńgbọ̀ bá yá ó sì mọ nírọ̀lẹ́ mi àti ẹ. Òun bó ṣe wà yìí, ọlá òun tún fẹ́ lọ ìgbẹ́ torí òun láwọn nǹkan kan tóun ní igbó kan tóun ti fojú sọ, ó ṣeé ṣe kóun rágbọ̀n mi pa ń bẹ̀, òun níbì kan tóun tún fẹ́ yà, ó ṣeé ṣe kóun òbí galà pa ń bẹ̀, òun tún níbì kan tóun tún fẹ́ dé, ó ṣeé ṣe kóun rọ́yà pa ń bẹ̀. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní ka oríṣiríṣi àwọn ẹran tí ó lè rí láwọn igbó kọ̀ọ̀kan tí wọ́n ti máa dẹ̀gbẹ́. Ọládìtì ní nítorí ó sọ òun ò ní tẹ̀ta fódìdí ọ̀sẹ̀ kan tóun, òun ó mọ̀ mú àgbo, òun ó sì mọ̀ sùn. Àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀ àkúkú tí ìnáwó rẹ̀ tán. Ṣé ni Ọ̀dẹ́gbèmí ó ṣàmúra ń tiẹ̀, ó ta mọ́ra. Ó lóun fẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé ọdẹ tó tọ́dẹ lòun. Ó múra àgbẹ̀ bó ṣe sọ ń tòótọ́. Nígbà ó lọ, àsìkò tó yẹ kó dédé, ọ̀rẹ́ rẹ̀ ò gbúròó rẹ̀. Ọládìtì relé àwọn Ọ̀dẹ́gbèmí pé ọ̀sẹ̀ kan ní Ọ̀dẹ́gbèmí lòun ó lò ní ibi tó ìgbẹ́ tó lọ. Àwọn èèyàn rẹ̀ ní ṣé ẹ mọ̀ pé kò kú sí bí wọ́n ṣe lè pè é, torí náà wọ́n ní kò sí nǹkan tí ó ṣe. Àwọn ṣẹ́ mọ̀ wípé yóò wálé. Àwọn Ọládìtì ò gbà á, ó bá múra, ó sì ti dágbére àwọn ibi tó dágbére fún. Ọládìtì gba igbó àrò àkọ́kọ́ tí Ọ̀dẹ́gbèmí lòun ó gbà, ó tọ́ gbogbo bẹ̀, ó wú kò gbúròó Ọ̀dẹ́gbèmí. Ó gbà kámú, ó padà sí, ó tún wá tẹ̀síwájú. Nígbà ó wá dé ibi igbó kẹta níbi Ọ̀dẹ́gbèmí fojú sùn pé òun ó ti pa àgbọ̀nrín, ó rí i pé bígbà tí nǹkan kan bá ti wọ́ gbabẹ̀ kọjá, wíwọ́ ilé yìí ó ní láti jẹ́ ẹran ńlá. Ó wá bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ ojú ibi tó ti rí tí nǹkan wọ̀ ọ̀hún. Nígbà tí ó rí Ọ̀dẹ́gbèmí ló bá ń lẹ̀, ó ti ń mí túpetúpe, ẹ̀mí ti fẹ́ bọ́ lára ẹ̀. Ọládìtì wò ó ní kí ló dé? Àìgbọ́ gbé ẹ̀rà Kí ló sọ ibi lákàtàbù rẹ de tó fẹ̀gbẹ́ lélẹ̀? Ó ní kò yé òun. Òun ti gbàgbọ́ àkọ́kọ́, kódà òun pẹran bẹ́ẹ̀, àwọn ẹran tó ń pa rèé. Òun ti tọ̀ kejì, òun ní kóun ó bọ́ síbí yìí lóun kàn ṣáà ní òun kàn wípé ara òun ṣe bákan bákan. Nígbà ara òun sì ń ṣe bákan bákan, òun wò rárá, òun rántí wípé àwọn bí àwọn ewé kan wà bíi tóun lè já tóun fi lè mọ jájẹ láti lè fara lókun. Ó kù díẹ̀ kóun ò débẹ̀ lòun ò rárá gbé mọ́. Òun wá kéékèèké, òun ò gbúròó ọdẹ kankan tó tiẹ̀ lè níhùn lọ́wọ́. Lòun ṣe wá wọ́ra òun láti lè wọ́ra òun dé. Ó wá nawọ́ síbi tẹ́wé ọ̀hún wà pé láti lè wọ́ra òun débi tí ewé yìí wà. Ọládìtì wá wò ó, ṣàṣàré pé ṣé ẹ mọ̀ pé ẹ̀mí ọ̀rẹ́ rẹ̀ náà ni ó kọ́kọ́ mọ́ sáré dù. Ó sáré lọ bí ewé ọ̀hún, ó kọ́kọ́ fi díẹ̀ sí lẹ́nu kó mọ́ jẹ́ lọ. Bẹ́ẹ̀ ló lọ bẹ̀rẹ̀ sí ní gbó láti sun omi ẹ̀ jáde. Ó tún lómi ẹ̀ náà, ó bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àṣẹ àpé gẹ́gẹ́ bí ọdẹ tó gbójú, ó gbọ́dọ̀ bí èèyàn bá ṣe ń jẹ tẹ́jẹ́ ti jíjẹ ni wọ́n máa ń ní mímì níkùn. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní pe oríṣiríṣi nǹkan láti lè jẹ́ kí iye ọ̀rẹ́ rẹ̀ ó lè sọ, láti lè jẹ́ kí ara rẹ̀ ó tètè jí gírí pé ẹnìkan ìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ọ̀rẹ́ ẹ̀ ṣá ojú ẹ̀ lẹ́yìn gbogbo ohun tọ́rẹ́ rẹ̀ pé ojú ẹ̀ ṣe díẹ̀, àmọ́ ara ò sì mókun náà. Ọládìtì ò lè dágbé, ó ní láti padà sáàrin ìlú pé kó láti wá àwọn ọ̀dọ́ tí ó bá gbé. Wọ́n bá gbé Ọ̀dẹ́gbèmí wá ní à ayé mọ̀ ṣeun o, wọ́n mọ̀ sàṣìhùn àṣàṣì ọ̀hún. Ó bẹ̀rẹ̀ sí ní fọnú pé ẹni ó jáwé ìwí já, ẹni ó wàgbò ìwí wà, ó ṣe kínní. Ẹni tó wá jágbàlagbà bàbá wọn wá ní ẹnìkankan ò jáwé, ẹnìkankan ò sì wàgbò nítorí rẹ̀, ara rẹ̀ ló nílò ìsinmi tó fún un. Ó wá ní ara àwọn bíbó. Ó ní ṣé ò gbọ́ wúrọ̀ àwọn àgbà tí wọ́n máa ń sọ wípé àìsinmi ní mára fipá béèrè. Bọ́ọ̀ bá ti sinmi fúnra ara rẹ̀, ara ó fi ipá béèrè ìsinmi lọ́wọ́ rẹ̀. Torí pé ò sinmi ni ara fi fi ipá béèrè. Bí ara bá sì ti fi ipá béèrè, bí ṣe mọ̀ rí ló ṣe rí yìí o. Torí náà ayé kọ́ ló ṣe ọ́ o, èèyàn kankan ò sì sí ìdí ọ̀rọ̀ rẹ̀, torí wípé o ò béèrè, o ò sinmi lásìkò tó yẹ kó o sinmi, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ọ. Ó wá ní ó dáa, ó ti yé òun báyìí. Látìgbà náà lòun náà ti wá máa ń sọ fún ẹlòmíì pé bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́, ẹ máa fàsìkò rẹ̀ láti sinmi, torí wípé àìsinmi ní mara fipá béèrè. Ibi tí tí máa ṣẹnu ní dédé síbí lábala ìtọ́dọ̀wé fún tòní rèé. Ìpàdé wa tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè. Mi ìfi sínú ìbànújẹ́, mi ní báyìí nínú ìbànújẹ́. Ògèdè eré báyìí lójú owó rí, ògèdè eré lójú owó ọmọ rí ní gbogbo ìgbà. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá ń dágbére fún yín pé ire o, ire kàbìtì fún gbogbo wa.